Today is 4th of April, when our prophet was born to this world. Okay. Ẹ bá mi kí Prophet Samson Ọláolúwa o, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday to you. Congratulations bàbá wa, ẹ kú ọdún tuntun. Ìyí yẹ f'Olódùmarè bàbá tó fi kọ́dún ẹ̀rọ Ọláolúwa.
Purchase your tracks today.
4th of April lè jẹ́ àyájọ́ tàbí ọgọ́rin. Congratulations, adúpẹ́ o, òtúrọ̀ ọdún tuntun.
Purchase your tracks today.
Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ o, happy birthday to you. Happy happy birthday, yeah. Ẹ bá mi kí Prophet Samson Ọláolúwa o, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday to you.
On the beats.
Purchase your tracks today.
Prophet Samson Ọláolúwa lẹ́ o. Ilé ọlọ́jọ́ ìbí òní máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan láyé rẹ̀ bàbá wa. Ẹ̀yin lọ́mọ kúkú dùkú, abẹ́yìn gbọ̀ngùn gbọ̀ngùn, òmìnirí yọ lóko, àgbẹ̀fọ́ kọyọ, bàbá tán ní fọkọ́ péré, èmi yóò dẹ̀ rí.
Purchase your tracks today.
Kò sí bàrìbá tó fẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́dùnmarè, ọmọ àfẹwéjẹwé, àfigbójẹgbó ẹ̀yìn ni. Àfọlídí gbogbo ní ọmọlẹ̀ ẹ̀yìn ẹ̀yìn náà ni òwò kí aláyèrè. Ẹ̀túbọ̀ ṣọ̀pọ̀ dún láyé kò dẹ̀ ní já ṣe mọ́. Ìgbádùn ọdún kan ti dájú lọ́lọ́ níbú ọ̀rẹ́. Títí ló pè mí o, òun ló pè mí o wípé happy birthday to you.
Purchase your tracks today.
Ẹ bá mi kí Prophet Samson Ọláolúwa o, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́,